Òpómúléró máa jà lẹ́kan òpóròsọ òpó gbàjá ọmọ Oníkòyí Ìkòyí ẹ̀ṣọ́ bíi pélé mọ́ lójú ogun.
Ẹ káàsán o, ṣé dáadáa lẹ wà? Báwo ni gbogbo nǹkan? Báwo ni iṣẹ́? Iṣẹ́ ń tì í. Ní ọjọ́ òní, mo máa kọ́ yín ní òǹkà Yorùbá. Today I'm going to teach you the Yoruba numbers. 1. Ọ̀kan tàbí ení. 2. Èjì. 3. Ẹ̀ta. 4. Ẹ̀rin. 5. Àrún. 6. Ẹ̀fà. 7. Èje. 8. Ẹ̀jọ. 9. Ẹ̀sán. 10. Ẹ̀wá. Ọ̀kan, 1. 2. Èjì. 3. Ẹ̀ta. 4. Ẹ̀rin. 5. Àrún. 6. Ẹ̀fà. 7. Èje. 8. Ẹ̀jọ. 9. Ẹ̀sán. 10. Ẹ̀wá. The way you would answer questions that have to do with numbers will depend on the way the question is asked. For instance, in this picture, there are three women. If someone asks you, "How many women are in this picture?" Obìnrin mélòó ló wà ní inú àwòrán yìí? You would not say obìnrin ẹ̀ta ló wà ní inú àwòrán yìí. You would rather say obìnrin mẹ́ta ló wà ní inú àwòrán yìí because mẹ́ta will be the correct answer to mélòó. Mélòó means how many. If there was just a woman in the picture, it would be obìnrin kan ló wà ní inú àwòrán yìí. If there were two, obìnrin méjì ló wà nínú àwòrán yìí. Mẹ́ta, obìnrin mẹ́ta ló wà nínú àwòrán yìí. If there were four women, obìnrin mẹ́rin. If there were six women, obìnrin mẹ́fà. If there were eight women, obìnrin mẹ́jọ. If there were 10 women, obìnrin mẹ́wàá. The only difference that in the use of the M would be in ìkan. You can't say obìnrin mìkan or obìnrin mọ́kan or so. It has to be obìnrin kan ló wà ní inú àwòrán yìí. So that's the only difference and that's the only thing to know. So the only thing is just adding M from 2 to 10. Mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́wàá. Meanwhile, I should add that there is nothing like M in Yoruba. It is me. If you would like to know about the Yoruba alphabet, you can go watch my video. I'll put the link in the description.